Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mo fẹ́ sáré wá make some correction kan ni lórí ẹnìkan pè mí ń sìn wọ́n ní, "Ah, ojú ń ti àwọn láti bá mi sọ̀rọ̀." Ah, mummy wa kan ni, strange number níná ní WhatsApp. Màá pè wọ́n padà tí n bá ṣe tán fún ara mi. Tó bá yẹ pé wọn ò sọ̀rọ̀, bàbá kà sí wọ́n yẹn ní, "Mr Saheed, ah, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni. Ah, ọ̀rọ̀ àgbésí ayé mi ni o. Ah, ojú dẹ̀ ń tì mí." Wọ́n wá cut phone. Ẹ̀yin lẹni program yìí ṣe rí lákọ̀ọ́kọ́ náà, ìka tó bá ń dùnyàn, èèyàn kì í fi sábẹ́ aṣọ. Ṣé ń gbọ́? Lákọ̀ọ́kọ́, ìka tó bá dùnyàn, èèyàn kì í fi sábẹ́ aṣọ o. Ṣe rí, èèyàn máa ń kọ́kọ́ yọ tìnira kúrò ni kéèyàn tó fọkànbalẹ̀ lórí ìtura. Ọlọ́run kò ní fi ara ni wá, àwọn tó láyé kò ní fara ni wá o, àní ṣìṣe. The best ni pé téèyàn bá observe pé nǹkan ṣò, ẹ sọ. Ẹ ẹ̀dẹ̀ yẹ kẹ́ni tó fẹ́ fi ń ṣe yẹ̀yẹ́ kó fi ń ṣe yẹ̀yẹ́ náà. Ẹni tó bá rò pé òun fẹ́ fi ń ṣe yẹ̀yẹ́, bí àìsàn nǹkan kan tó jẹ́ private part ara yín, tó bá fẹ́ fi, ẹ jẹ́ kó fi ń ṣe yẹ̀yẹ́. Yẹ̀yẹ́ ara títí yín kọ̀, yẹ̀yẹ́ ara ẹni tẹ́ ẹ sọ fún ni, torí pé ẹ̀yin wá tú sílẹ̀ ni. Tẹ́ bá dé, tí aláboyún bá dé ọ̀dọ̀ doctor tàbí lọ́dọ̀ agbẹ̀bí, aláàbólẹ̀ á bí nǹkan tó fẹ́ bí. Ìbájọ́ ọkùnrin ló fẹ́ gbà, ìbájọ́ obìnrin ni, aláàbólẹ̀ dandan ni. Kí wàá lè wá ń tijú fún? Ǹjẹ́ ẹ gbàgbé pé tá a bá jọ ń lọ ní street, ẹ̀ lè làbólẹ̀ fọkùnrin tí ò ń ṣe tiyín gbọ́n? Tó bá di bí ọmọ bíbí nǹkan, ẹ jẹ́ ká fi kàrámọ̀ sílẹ̀. So ìdí nìyẹn tí mo fi jáde lálẹ́ yìí láti sọ fún yín pé èmi ọmọ yín Saheed Ire, mo máa ń sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n ní bí gbogbo yín ṣe mọ̀ mí. Mi ò dẹ̀ kí ń sọ̀rọ̀ anyhow. Nǹkan tó bá jẹ́ ti mo ti màá ti dáyàn lóhùn lórí platform yìí, màá ti fẹ́ dáyàn lóhùn tó tí ó bá ti wọ 50,000 people for the past 3 years tí màá ti dáyàn lóhùn. Mo ti dáyàn lóhùn gan gan. Ọlọ́run mi ìdẹ̀ wá mọ nǹkan tó fà á. Ọlọ́run kì í disappoint mi, Ọlọ́run kì í dójú tì mí. Kò dẹ́ ṣe pé mo mọṣẹ́ o, mi ì mọṣẹ́ o, but Ọlọ́run kò kàn kí ń disappoint mi ni. Ẹ mọ̀ pé tó bá mọṣẹ́, ó máa ń over mọṣẹ́ tí ò wà ní padà mọ́ ṣe mọ́. Àwa ò mọṣẹ́, àmọ́ àìní mọ̀ ṣe kọ́lọ́run má gbé bá lé ayé tiwa. Ọlọ́run kàn jẹ́ kí gbogbo ẹ̀ wá positive lọ́dọ̀ wa ni làwa náà ṣe ń ṣe kíni ọlẹ́ṣẹ́ ní kíni tó ń ṣàyìn. Ẹ ṣe ni pé ah ah, ó moderate, torí pé I support people as people support me too. Mi ì fẹ́ mọ bí ọ̀rọ̀ ń ṣe máa heavy tó tí màá wá gbé wá sí gbangba ta. For what? No. Ẹ dẹ̀ tún máa wò, ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ̀wà important gan, tẹ́ ẹ̀ dẹ̀ jẹ́ olórúkọ láàrin àwùjọ. Gbogbo yín lẹ wà pẹ̀lú mi. Àìmọye àwọn tó jẹ́ pé olórúkọ ni wọ́n tó wà pẹ̀lú èmi, èmi kìíní, èmi tí mo máa ń lo earring, wọ́n wà pẹ̀lú mi bí wọ́n dẹ̀ ní belief mi ju, ẹ jẹ́ kí n sọ pé wọ́n ní belief mi 90%, tó yẹ pé àwọn tó yẹ pé ẹ̀ tiẹ̀ lè expect pé wọ́n tiẹ̀ lè gbarú mi ń gbọ́. Ẹ mọ̀ pé àwọn kan wà nínú ayé tó yẹ pé wọ́n ti lọ far already, but wọ́n tún wò pé nǹkan tó mọ̀ gbé lọ́wọ́ pẹ̀lú àwọn àlàyé tó ń ṣe yìí, ó mọ̀ ń pa ẹ̀. So kò sí ẹnì kankan, Ọlọ́run kò ní tú wa láṣìírí. Tí Ọlọ́run kò bá ti tú ẹ̀dá láṣìírí, kò sí ẹ̀dá alààyè kan tó lè tú láṣìírí. So fún ẹnìkan náà tó ń sọ wípé òun ti ṣe gbogbo iṣẹ́, òun tiẹ̀ nígbàgbọ́ mọ́, brother mi, a jọ sọ̀rọ̀ níjẹta. Mo dẹ̀ ti rí a lot of people tó yẹ kí wọ́n sọ the same thing. Ẹ wá, ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn bí tẹ́ ti lọ ṣiṣẹ́ yẹn, wọ́n tún ṣù désàlẹ̀ kòkò fún yín ni. Àmọ́ ẹni tó bá wá program mi dáadáa, ẹ ti máa gbọ́ tí máa sọ fún yín pé tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ ìgbìyànjú from the beginning, bóyá ẹ ṣe rí, torí mo rí àwọn kan tó yẹ pé wọ́n ò ṣiṣẹ́ rí, ọ̀dọ̀ mi ni for the first time. Yes, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n gbà ẹ wọ Christian làwa, but ẹ̀yin nìkan, ọlá pé ẹ̀ Yorùbá Nation, ọlá pé ṣe Olóyè Sunday Igboho wọ́n ṣá, oníkálukú ṣáà máa wá nǹkan tó yẹ pé ó fà, máa wá reason tó yẹ pé genuine reason tí òun fi link mọ́ mi leléyìí, ó máa gbé mi débẹ̀, máa jẹ́ kí n mọ̀ pé à ẹ wà tó olóyè máa ń sọ̀rọ̀. Mo dẹ̀ rí pé ẹjọ́ mọ sí wọn ṣé torí ẹ̀ ní no problem. Ẹ Yorùbá Nation, a dẹ̀ rí pé ẹ fọkọ̀pù ẹ máa ń sọ̀rọ̀, no problem, always is way aṣáàtìmọ́ra nìyẹn. After that, wọ́n dẹ̀ ṣiṣẹ́, wọ́n dẹ̀ rí pé ah ah, God, so this thing is working, it's working. Téèyàn bá ti gbégbá orí láti ibi tó yẹ kó gbégbá fún yín, tó bá fẹ́ bá yín ṣiṣẹ́, tẹ́ ẹ̀ bá rojú owó, ẹ máa gbádùn ẹ̀. Bọ̀ ṣe rí púpọ̀ nínú àwọn èèyàn, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní explain fún wọn pé bí báyìí lẹ ti bẹ̀rẹ̀, ẹlòmíì agídí yẹn wọ́n ti fi ṣẹ́ ìpè fún ni, kì í ṣe pé bóyá ó tún wà lára ẹ̀ normal. Ẹ kí ni kan báyìí ló ń fẹ́ kí ni kan. For example, ẹ ìwọ tó pè mí, ó náà nídìí iṣẹ́ àánú. Mo wá ní, "Can you explain for me little the reason why tó fi tẹ́ fi nídìí iṣẹ́ àánú, tí ò fi nídìí pé bóyá ẹ kàn máa waste owó for nothing?" Bọ́n yẹn ṣàlàyé nìyẹn pé ẹ àwọn aláàánú rọ̀gbà yá wọn ká, àmọ́ wọn kì í support àwọn. Mo wá sọ fún wọn pé ṣé wá rí báyìí pé iṣẹ́ àánú kọlẹ̀ need. Next time, ẹ máa ṣàlàyé ara yín, wẹ̀gún wèpè ní kẹwẹ̀, ẹ wọ ìkórìíra kúrò lára, ẹ wẹ àtúwọ́ ìdènà, that's all. Ẹ wá máa wẹ ẹ̀yọ́nú, ẹ wá máa lo ẹ̀yọ́nú àgbà. Lẹ́yìn ìgbà tẹ́ bá lo ẹ̀yọ́nú àgbà, tó bá ti mọ́ yín lára, tẹ́ bá ti rí changes of life better, ẹ ṣẹ̀ṣẹ̀ lè máa lo iṣẹ́ àánú, because tí kórìíra bá wà lára, tẹ́ bá gbé iṣẹ́ àánú lù gbans, kò lè ṣiṣẹ́. So ẹni tí ò bá fẹ́ náwó ìgbà méjì nígbà mẹ́ta, kó máa farabalẹ̀ láti gbọ́ òótọ́ ọ̀rọ̀. Alákọ̀ọ́kọ́ ní máa ṣiṣẹ́ gan, ó dáa kéèyàn mọ ìràwọ̀ ẹ̀.
Àìmọye àwọn tó ń bọrí lẹ́ni tó yẹ pé kì í ṣe nǹkan tó bá ìràwọ̀ wọn mu náà fi ń bọrí. So a lot nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ tí ẹ pé at the end of it, bẹ́ẹ̀ bọrí náà tán, ẹ̀ ní rí good result. Béèyàn ṣe lè kò ní rí good result. This is why ìfẹ́ ti so wá pọ̀ nílẹ̀ Yorùbá. Apart yẹn náà, wọn kì í ṣe rádaràda ní ìdílé tiwa. So òun mo ṣe máa ń gbé yín débẹ̀ normal normal. Ẹ bẹ̀rẹ̀ fún ẹ̀yin tẹ́ ti náwó náwó náwó, tẹ́ ti ṣe wàhálà gan, ẹ bẹ̀rẹ̀ láti bí mímọ̀ ìràwọ̀ yín. Ẹ mọ̀ nǹkan tó dáa fún yín, ẹ mọ̀ nǹkan tó wúlò fún yín, ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ máa ṣe. Torí ẹ̀ ló fi di pé ẹlòmíì wá ní à kókó fà o, kó lè mọ ohun tí ó jẹ́ ìwọ̀ ẹ̀ àti nǹkan tó dáa. Láti ẹ̀gbà pé èmi kì í ṣe babaláwo. Brọ́dà mi tó wá sọ́dọ̀ mi lẹ́nu ọjọ́ mẹ́ta ìtọ́ ní àwọn fẹ́ kófá, mo ní mi kì í kófá. Mo ní kọ́, mo dárúkọ babaláwo mẹ́ta online tí mo mọ̀ pé confam ni wọ́n, wọn kì í ṣe 419, wọ́n ń ṣe ní jìbìtì. Mo dárúkọ ẹ̀ fún wọn pé bí irú ọba ìlà yẹn, confam ni, Adé Ifá, brọ́dà ìwàlẹ̀sìn yẹn, confam làwọn yẹn. So àwọn yẹn, tẹ́ bá rí wọn online, babaláwo làwọn yẹn. Èmi ò ń ṣe babaláwo. Oníṣògùn yàtọ̀ sí babaláwo, kò yé? Tó tẹ́ bá fẹ́ kó fẹ́ ṣàwọn nǹkan bẹ́ẹ̀, àwọn yẹn lè lọ bá. Bọ́sẹ̀ rírú èmi pé èèyàn fẹ́ ọ̀rọ̀ career, nǹkan fà àgbo, àwọn nǹkan account ló wà lọ́wọ́ tèmi tí mo dẹ̀ mọ̀ ń pa ẹ̀. Mo mọ̀ pé òkè tí nǹkan báyìí bá ń ṣe, nǹkan báyìí ló dáa. Tí nǹkan báyìí bá ń ṣe, nǹkan báyìí ló dáa. Eléyìí báyìí ló dáa fún yín. That is what I know. Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ẹni tí orí ń fọ́ tó gba chemist lọ ni. Tó bá jẹ́ chemist gidi ló wọ̀, wọ́n máa fún ní the right medicine láti lò. Á dẹ̀ kí ọ̀dà ọ̀zọ̀ òun lọ̀rọ̀ mi bọ̀. Tí babaláwo, babaláwo asúre, babaláwo ó lè jókòó ṣèwúre fún yàn, ṣàyájọ́ pé ó lè ní kẹ́ máa pàyájọ́ tẹ̀lé òun, kó ṣe gbogbo ẹ̀, kó oríṣiríṣi babaláwo lè ṣe. But èmi tí mi ní time, ẹ ti wojú mi ní gíràn, kí ló kan rú àwa pẹ̀lú yẹn? Aláyé wa tó fẹ́ wẹṣẹ ni, àbò fẹ́ wẹ, àbò fẹ́ mú àgbo, ìkan nínú méjèèjì ni mi ráyè gbogbo kàrámọ̀. So èmi kàn wà lórí ọwọ́ mi ni, kò yé yín. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé onífísà gan tó ti le tipẹ́tipẹ́ gan, ó bu nǹkan sórí gan, ó lọ ṣe déédéé lára ẹni. Ọlọ́run kàn mú fún èmi ní pass mark ni, kò yé èmi gan mọ̀ ń pa ẹ̀. But ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀, torí èèyàn mọ̀ gbọ́dọ̀ máa jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Tó bá ti ń pera ẹ ní nǹkan níwájú Ọlọ́run, ṣetán láti ṣubú ni. Àwa ò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run, but Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ sọ wá di nǹkan fún ara wọn. Kábíyèsí o, Elédùmarè, dákun má padà lẹ́yìn mi. Kábíyèsí o, ìyá mi, ẹ má padà lẹ́yìn mi, ẹ ṣáà máa bá mi ṣe lọ. So ẹ̀yin èèyàn mi, ẹ lọ study kínní. Tí ẹ bá fẹ́ bẹ̀yàn níṣẹ́, tẹ́ni yẹn bá ti gbowó lọ́wọ́ yín, bóyá ó bá yín wo ìràwọ̀ tàbí kò wọ́n wá ṣàlàyé, kò wá bá nǹkan tó ń ṣe yín mu, ẹ ti mọ̀ ibẹ̀ yẹn gangan lẹ ti mọ̀ pé à, mi ò lè gbéṣẹ́ fẹ́ nìyí, ẹni yóò mọ̀ nǹkan tó ń ṣe mí. Ibi ìràwọ̀ yẹn gangan ni test. Ó dàbí ìgbà tó bá tí ọmọ fẹ́ pass exam ni, ẹ kọ́kọ́ gbé test fún, ẹ wá gbé exam fún. Tó bá fail níbẹ̀ yẹn, ẹ wá wí kò lè promote. Ẹ ti yé yín? So àwọn aspect yẹn, ẹ lọ notice ẹ. So èmi Saheed Ire, mi ò kí báyọ̀ ṣe owó tó wóró ẹ lágbájá sọ pé ẹ lágbájá wá sọ́dọ̀ mi lánàá. Ìdí tí mi ò ṣe kí n gbàlejò wá sí ìbàní tí mo fi máa sọ pé rajà kí n send ẹ̀ sí yín, ìdí ni wípé mi ì fẹ́ kí ẹ̀gbọ́n àtàbúrò wa máa pàdé ara wọn nílé mi. Tí n bá ṣí èrò lẹ̀ kán wá sílé mi, ẹsẹ̀ ò ní gba èèyàn 2,000. Àwọn èrò a máa wá sílé mi ni because I'm popular already. Ayé dẹ̀ fẹ́ wá sọ́dọ̀ mi, àwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ìfẹ́ ṣe sowápọ̀ nílẹ̀ Yorùbá. Ẹlòmíì dẹ̀ ń wá mi lójú méjèèjì pé à, mo tiẹ̀ fẹ́ fojú kan Saheed Ire. Ẹ̀ irú yẹn máa ń ṣẹlẹ̀. So mi ì fẹ́ kí lèmi wá di wọ̀dù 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 house. Àmọ́ nínú re, àmọ́ àdẹ̀mọ́ ìka èèyàn. Òun mo ṣe máa ń sọ pé when you paid, I will send it to you. Just give me your location, màá send ẹ̀ sí yín. Tó bá dẹ̀ ti dọ́dọ̀ yẹn, fún driver lówó, driver máa ti pè yín, máa ti sọ iye tó fẹ́ gbà. Then ẹlẹ́ẹ̀kejì, kẹ́ni mi ìfẹ́ kéèyàn kan wá máa fún mi ní nọ́mbà tí ò ní wà available. Kí níyàn ti dìgbà méjì tó ṣẹlẹ̀ sí mi. Mo send ẹrù tán, àṣẹ WhatsApp number lẹ́ni yẹn fún mi, kò wá lọ. Mo tún wá ṣẹ̀bẹ̀ sí ń ṣe wàhálà ní garage. Irú ẹ̀ tó bá ṣẹlẹ̀, tó bá gbẹ́rù ẹni yẹn lọ, kò ń ṣẹ̀bi mi o, kò ń ṣe fault mi o. So ẹ jẹ́ ká lọ take note gbogbo eléyìí. Mo kàn ní kí wọ́n ṣàlàyé ráńpẹ́ ni pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Mummy, ẹ má tijú. Bàbá mi, ẹ má tijú. Ẹ sọ nǹkan tó ń ṣe yín. Owó lẹ máa ná lẹ́yìn owó yẹn ṣíkè náà. Tí ò bá tiẹ̀ sówó nǹkan ló lè níṣẹ́ lè máa yọ, torí mi ní lọ lu àwọn ìyá tó ń tewé lọ́jà o. Alọ́ ń fowó ra náà ni, kò yé yín? So ẹ máa jẹ́ ẹ lọ náà. Nǹkan tí mi ṣe kí fi nọ́mbà mi sílẹ̀, nọ́mbà mi wà ní Facebook mi. Gbogbo Facebook mi, nọ́mbà mi wà ń bẹ̀. Ìdí tí mi kì í fi nọ́mbà mi sílẹ̀ ni pé mi ì fẹ́ tajá tẹran. Ẹ má bínú, kò ní bàjẹ́. Mo mọ̀ pé ẹ̀yin tèmi ẹ máa understand dáadáa. Mi ò fẹ́ tajá tẹran, mi ò fẹ́ èrò, èèyàn ni mo fẹ́. Pàdé wa bí oyin.